Àwọn ni tí n bá ní àwọn wo ni ní kíni ẹ rí àkọlé tí mo kọ láàárọ̀ yìí náà nìyẹn. Àwọn ni o. Ìyà tí ń jẹ Yorùbá lénìí, ipò tí Yorùbá bára wa lénìí, ìwọ̀sí tó ta lé wo Yorùbá lénìí, àbùkù tó ta lé Yorùbá lénìí, ẹ̀gbin tó ta lé Yorùbá lénìí, àwọn ni, àwọn ni. Ẹjọ́ tó bá ti ń sọ̀rọ̀, tẹ́ bá ti ń gbọ́ ohun tí mò ń sọ, ẹ máa bá mi kọ yes pé ẹ̀ ń gbọ́, yes, ẹ̀ ń gbọ́. Torí mo ṣe fídíò kan lánàá nígbà tí mo dé, ó dà pé fídíò yẹn ò sọ̀rọ̀, ibi tí mo ti kọrin nìkan lẹ ti gbọ́. Àwọn ni. Èmi máa ń sọ ọ̀rọ̀ kan pé ní ìkóríta tí ọmọ Yorùbá wà, yẹn ní máa kú, ó pàdé ẹni máa pa ni. We don't need to hide anything, because tá a bá continue, tá a bá hide, tá à ń bo sẹ́yìn kankan, tá à ń bo sẹ́yìn kankan, bí a ti ń bo sẹ́yìn kankan lójoojúmọ́, bẹ́ẹ̀ ni ìyà wa ń pò ló ń gbó ló ń gbó ló ń gbòòrò sí, bẹ́ẹ̀ ni ìyà Yorùbá ń thick sí, bẹ́ẹ̀ ni àwọn aṣebilẹ̀ Yorùbá ní orí ọ̀fẹ́ láti máa fìyà jẹ Yorùbá. You are welcome, ìyá mi ọ̀yá ọ̀yá wọlá, yóò dára fún yín mà. Obìnrin ni mo kọ́kọ́ fi ṣe àkọ́kọ́ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ìyà wa ó máa gbòòrò sí. Ó dẹ̀ ń fún àwọn ẹni bíi, ó fún wọn lórí ọ̀fẹ́ láti máa kó Yorùbá sínú ìgbèkùn. Ẹ jẹ́ kí n wọlé. Mo ti kọ́kọ́ wọlé nínú òwe kan wípé Yorùbá wípé tájá bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ̀. Ṣó bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Ara ọ̀rọ̀ tá à ń bá lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn. Tán bá fẹ́ sọ̀rọ̀, tán bá fẹ́ sọ̀rọ̀, táwọn bàbá wa bá fẹ́ sọ̀rọ̀ tó múkùnmúkùn bí ọ̀rọ̀ dání, wọ́n á ní tájá bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ̀. Ìyẹn ni pé tẹ́nìyàn bá ní tọmọ bá ń jà lọ́wọ́, tó bá wẹ̀yìn pé bàbá ń bẹ lẹ́yìn mi, ìyá mi ń bẹ lẹ́yìn mi, kó máa ń jà lọ ní. Ẹni tó fẹ́ kọlu ọmọ náà àti kọlu ọmọ náà, ìbẹ̀rù máa wà, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n àwọn bàbá tòní, ìpinnu Yorùbá kankan ò sí lọ́nu lẹ́nu wọn, lọ́kàn wọn. Ààbò Yorùbá kankan ò sí lọ́kàn wọn. Ìgbé ayé àlàáfíà kankan ò sí lọ́kàn wọn. Mo ní àwọn ní, àwọn wo ní? Àwọn ní ọ̀tá wa. Tí Fúlàní bá ń pa wá lé ní, àwọn bàbá yẹn ni, àwọn ọba, àwọn Afẹ́nifẹ́re àtàwọn tó pera wọn ní alágbára, gbogbo wọn lèmi máa dárúkọ. Borúkọ wọn bá ṣe ń wá sí memory mi lèmi á máa dárúkọ wọn. Kán wá mú mi, Èkìtì mo wà, Èkìtì mo tẹ̀dó sí. Àwọn ní tẹ́ bá rí pé Fúlàní kidnap àwọn èèyàn lénìí, ó kidnap ọmọ Yorùbá, àwọn ló wà behind of it, because ìtàn ṣe é lẹ̀, he give the Fulani opportunity to do Yorùbá whatever they like. Àwọn ni o. Kán wá jáde síta. Kí n bẹ̀rẹ̀ lórí àwọn ọba ilẹ̀ Yorùbá, the first class obas. Ẹni ọba tẹ́ bá ti gbọ́ nílẹ̀ Yorùbá pé first class ọba ni, kó wá jáde, kó fi ilẹ̀ Yorùbá kó fi búra tí ò bá gbowó orí Sunday Ìgbòho lọ́wọ́ Buhari. Ẹ gbọ́, màá tún sọ. Mo ní kó wá jáde síta, àwọn ọba ilẹ̀ Yorùbá, the first class ọba, látòrí bàbá wa tó ti lọ, Adéyẹmí Aláàfin Ọ̀yọ́, dórí Ọ̀jájá, kán wá búra. Àwọn tó ìwà láyé, kán wá búra. Iṣẹ́ tán ní kí bàbá yẹn ṣe, Aláàfin Ọ̀yọ́ tán ní kó ṣe tí ò ṣe, bóyá torí ẹ̀ náà fi pa bàbá yẹn pé láyé Sunday ọmọ mi ni, èmi ò lè mú Sunday lọ sàbújá. Kí àwọn first class ọba yẹn wá búra tí wọn ò bá gbowó orí Sunday Ìgbòho, ẹni tó ní ká má pa Yorùbá mọ́. Nígbà tí Buhari tó ń fún wọn lówó pé ẹ lọ mú Sunday Ìgbòho wá fún mi, tó ń há owó fún wọn, tí ó yẹ kó gbòòrò owó yẹ alábàjọ tí Ọ̀jájá fi jáde síta tó ní Sunday ìgbọràn ni, Sunday ìgbọràn ni. Wọ́n wé, they are the genesis of the problem that Yorùbá have. Àwọn ọba yẹn ni, àwọn ọba tó ti gbàgbé pé tí Fúlàní bá pọ̀ ọmọ aráàlú tán, àwọn ló máa pa gbẹ̀yìn. Àwọn ni o, they are the genesis. Kí Ọ̀jájá jáde síta, Ògúnlùsì kó jáde síta, àwọn first class ọba yẹn kó wá jáde síta pé wọn ò gbowó orí Sunday Ìgbòho l'Àbújá, pé ìjọba ò fún wọn lówó pé ká ẹ lọ mú Sunday Ìgbòho wá l'Àbújá. Kán wá jáde síta, kán wá jáde, kán wá jáde. Ẹ̀rí dẹ̀ ń bẹ́ńlẹ̀. Lèmi fi sọ fáwọn tó ní lọ́wọ́, this is not the time láti máa bo àwọn ọba yìí. Ẹ jẹ́ kí afẹ́fẹ́fẹ́, kí gbogbo ọmọ Yorùbá rí fòrò adìyẹ pé àwọn ọba yìí gẹ́gẹ́gẹ́gẹ́ ní igi ọ̀rọ̀kọ́ tí ń dáná rú, àwọn gẹ́gẹ́gẹ́ làwọ̀ ọ̀rọ̀kọ̀ tí dọ̀bẹ̀ nù. Bàbá mi Ṣakiru Àṣìṣe, you're welcome. Àwọn gẹ́gẹ́gẹ́ ló ń dógun jà wá. When the Fulani see that we don't have a strong leader, when the Fulani see that they have already bribed our leaders, they have turned them to mumu, they have turned them to jagbajantis. That is why you see Fulani do whatever they like in the Yoruba land. Àwọn ní problem wa o. Fulani was not, torí tí àlejò bá wá fẹ́ wọlé, tí àlejò bá fẹ́ wọlé, kò sí bí àlejò náà ṣe lágbára tó, tó bá fẹ́ wọlé, tó bá ṣílẹ̀kùn fún, kò ní wọlé. Àlejò tẹ́nìyàn bá fẹ́ kó wọlé ló máa jẹ́ kó wọlé. Èyí tí wà tí ẹ bá jọ ní bargain, tẹ́jọ ní ọ̀rọ̀ tó dá, àṣepọ̀ tó dá, tẹ́ kò lábò, tí o bá fẹ́ kó gbójú ọ̀nà wọlé, káwọn bàbá rí onílé náà ló máa fi ọ̀nà wọn. Àwọn ọba yẹn ló ń fi ọ̀nà wọn àwọn Fúlàní tó fi ń gba ọ̀nà oppose wá ń ja ìran Yorùbá lógun. Àwọn ni, àwọn ni o, àwọn ni. The obas in Yorùbá land, they are the origin that give way to the Fulani to do whatever they like in Yorùbá land. Tí wọ́n wá jáde síta, kán ní ọmọ kan sọ̀rọ̀, bàbá Èkìtì sọ̀rọ̀ pé àwọn ò gbowó orí.
Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàtòrí pé ó ń jà pé ẹ má pa ìran Yorùbá mọ́. Tí wọ́n bá pé wọ́n lọ sábùjá kan lọ gbowó kán wá jáde síta kan wá sọ. Àwọn ló ń dógun jà wá bí oní Barrister kan. Èyí bó ló ṣe kọ́ nìyẹn. Ó ní àwa ọmọ Yorùbá, àwọn náà ló gbé wọn pọ̀ náà ń dógun jà Bíọ́lá. Àìmọ́ oníkọ̀ ìdùn mí, ó dùn mọ́ mi, ó dùn mí. They are the one, including all the governors àti àwọn àgbààgbà ìgbà ayé ẹlẹ́yẹ Buhari. Gbogbo wọn ní Buhari fún lówó pé lábẹ́ bó ti wù kó rí, mo fẹ́ gbé Sunday Igboho. Lábẹ́ bó ti wù kó rí, mo fẹ́ gbé Sunday Igboho. Wọ́n dẹ̀ mọ iṣẹ́ tí àwọn Fúlàní ń ṣe nígbà yẹn pé pátápátá là ń fojú kùmọ̀kùmọ̀ là ń dẹ̀tẹ̀ náà fẹ́ fọ̀rọ̀ Yorùbá ṣe. But àwọn bàbá wa tẹ́wọ́ gbowó. Àníkẹ́ jáde síta kan ní wọn gbowó. Kí àwọn ọba ilẹ̀ Yorùbá kan jáde síta pé no, àwa ò gbowó lọ́wọ́ Buhari o, tí àrà ò bá ní sapawọ́. All the first class ọba in Yorùbá land, gbogbo wọn náà gbowó orí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Koiki Media, good morning, my boss. Àkókò rèé tí ẹ mọ tú ọ̀rọ̀ jáde. Media, Koiki Media, àkókò rèé. Mo mọ̀ pé olólùfẹ́ Yorùbá ni yín, akọni ọmọ Yorùbá ni yín, ẹni tó fẹ́ràn Yorùbá dénúdénú ni. Koiki ṣe padà sí London nítorí ọ̀rọ̀ Yorùbá o. Yorùbá ò fún lówó ticket o. Ìgbà tí mo gbé iye tán ra owó ticket, mo ní kọ́fẹ́ mi màá fi kọ́lé, ẹ fi mí lẹ̀ sí bíbáyìí mi. Koiki Media, this is time, this is time, sir. Àwọn àṣírí yẹn tẹ́ ẹ máa tú síta, ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ó rí, ká máa ṣiṣọ́ lójú eégún pé àwọn wọ̀nyí, they are not a friend to us, they are enemy. All the first class obas in Yorùbá land, àwọn ni, àwọn ló mú wa dání, àwọn ni igi ọlọ́kọ̀ tí ń dáná wa rú. Torí owó ni wọ́n ti torí owó wọ́n ti ta ìran wọn, wọ́n ti torí owó wọ́n ti ta ogún ìní wọn, wọ́n ti torí owó wọ́n ti ta ọjọ́ ọ̀la wọn. We must not allow them. Olórí burúkú ni wọ́n, olórí burúkú, àwọn ọba wèrè, àwọn ọba wèrè. Ẹ jẹ́ ká jáde síta, ẹ jẹ́ ká jáde síta. All the first class ọba, látòrí Ọ̀jájá Ògúnwùsì, kó jáde síta. Ọba of Lagos, Aláké Tẹ̀gbá, Àkárìgbò, àwọn ọba tẹ́ bá ti mọ̀ ní first class ọba, ẹni ká jáde síta, ká wá fi ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ká bu omi Ògún, ká bu, ká rọ omi síbọn, ká gbé fúnlẹ̀, ká rọ, ká gbélẹ̀, kán gbé mú láti inú ìbọn, tí ò bá jẹ́ pé ìbọn náà máa fi pa wọ́n, pé wọn ò gbowó orí, wọn ò gbowó lọ́wọ́ Buhari láti mú olóyè Sunday Ìgbòho lẹ̀. Ọmọ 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 tó ń jà fún wa, ẹni tó kórìíra Yorùbá, ẹ embrace Gani Adams tó kórìíra Yorùbá. Ṣebí Gani Adams ló mú iṣẹ́ olóyè Ìgbòho lẹ̀? Gani Adams ló wá record, ló rán àwọn ọmọ wa kó wá record nílé olóyè Ìgbòho. Kó náà jáde síta, kó wá deny pé òun ò ṣe bẹ́ẹ̀, pé rárá o. Ẹgbọ́ díò tó jáde ńgbà yẹn lọ́nà tó ní ẹ má gbẹ́kẹ̀lé Sunday Ìgbòho, ó ń bá Tinubu pààyàn ni o. Àwọn ẹ̀rí tó tún jù yẹn lọ ń bẹ́ ńlẹ̀, àwọn ẹ̀rí tó làmìlaka. Iye àkókò rẹ tó yẹ ká máa fojú ọmọ ọkọ wọn, ká dẹ̀ máa fojú ọmọ àlè wọn. Ẹ jẹ́ kí èpò àti àlìkámọ̀ ó dàgbà papọ̀. Máa sà tí èpò àti àlìkámọ̀ bá dàgbà papọ̀, èpò máa fún àlìkámọ̀ pa. Òun inú ìrírí ẹ̀ là ń rí tí àwọn ọmọ àlè ń fún wa pa. Tọrọ wá délé òdílé òkòdódókò kòródókò. Nígbà tá a dé border Sẹ̀mẹ̀ tá a fẹ́ cross, wọ́n láti máa sọ fún wa wípé 1,000, 1,000 Nàìjíríà, 400 CFA lọ́dọ̀ wọn lọ́ọ̀ ni. Àwọn tó jẹ́ pé wọ́n ń lórí ọ̀fẹ́, wọ́n fẹ́ máa wá sí ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀, wọ́n wá dúró sọ́dọ̀ wọn. Nígbà tá a bá fẹ́ wọlé, wọn ní ẹ ti bàjẹ́ towótowó. This is time láti máa sojú abẹ ní kò gbàrà. Àwọn ní ohun tá à ń là kọjá, àwọn ní ọ̀rọ̀ wa dàbí ewúrẹ́ tẹ́ so mọ́lẹ̀ ni. Oúnjẹ tẹ́ bá fẹ́ kó jẹ lẹ́ máa gbé sọ́dọ̀ ẹ, èyí tí ò bá fẹ́ kó tẹ́ ẹ fẹ́ kó jẹ, ẹ gbé jìnnà sí ni. Tó bá ti pẹ́ tó ti ń jà bàràbàràbàrà pé òun fẹ́ lọ jẹun, tó ń jà tí ò rí bílẹ̀ dé, á dúró ni, á wá jókòó, àwa máa wòran. Àrà tí àwọn ọba ilẹ̀ Yorùbá ń fi wá dá nìyẹn. Àrà tí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ń fi wá gbá nìyẹn. Wọ́n fi wá gbá game ni, wọ́n fi wá gbá game. Wọ́n dẹ̀ ń bayé ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. That is why you see ló fi difficult fún àwọn ọba yẹ ló fi difficult fún wọn to support the independence of the Yorùbás. Kéènìyàn jọba nínú ìlú, kó lóun ò fẹ́ kí ìlú wọn ní wà independent. Kéènìyàn sọ pé òun kábíyèsí ìlú, tí wọ́n ní máa ní pé kábíyèsí o, táwọn náà máa sọ pé ọba ń kí ọ, táwọn ní adé pẹ́ lórí bàtà, adé yín ò ní pẹ́ lórí, kò ní pẹ́ lẹ́sẹ̀ mọ́ láṣẹ Olódùmarè. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá àtàwọn ọmọ Yorùbá tí ẹ̀ ń fi ayé wa aráàlú káàkiri yóò máa gbé kùmọ̀, yóò máa làmọ́ yín lórí lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹbí lé wọn léèrè. Ẹ lọ, ẹ̀yin independent journalist, ẹ gbé kinní lọ sọ́dọ̀ wọn, ká ẹ lọ bí ẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ọ̀jájá. Ṣé kò gbowó orí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá lọ́wọ́ Buhari? Ẹ̀yin tí àrà máa pa lẹ́yọ kọ̀ọ̀kan, ilẹ̀ Yorùbá ò ní gbé yín. Àwa máa bá ilẹ̀ yẹn sọ̀rọ̀. Ó létí ó lọ́ràn, ó létí ó gbọ́ràn. Gbogbo ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin ọba, ẹ̀yin ọba bẹ́ẹ̀ bí ó wù yín, ẹ má dé adé ìṣẹ̀báyé, ẹ máa dé adé Ṣáínà yín nú ṣe. Tí ọmọ Yorùbá bá ti lè rí pé adé ni tán pè ládé, bó jẹ́ ẹ̀yin fúnra yín lẹ fa mọ̀mọ́ lẹ́tọ̀ lẹ̀kẹ̀ sí, tẹ́ ẹ bá ti pè ní adé tẹ́gbẹ́ lórí, ó ti di àṣẹ ilẹ̀ Yorùbá náà ti ń dé àṣẹ náà ti ń dé adé. Ìmídélé tó bá ti kàn yín lórí, ilẹ̀ Yorùbá máa lòdì sí ayé yín ni, a máa gbóná mọ́ yín lórí. Gbogbo ẹ̀yin ọba náà tó lọ́dọ̀ ọba o, àwọn ọba tó ṣe títí wa, wọ́n máa ràn bí òòrùn ni, ọkàn wọn máa balẹ̀.
Àwọn ọba tó sọ wípé ìran Yorùbá inú ìgbèkùn láwa, agbẹ́dọ̀ kúrò ńbẹ̀, pé ipò tí Yorùbá wà kì í ṣe ipò tí adániwáyé dá wa sí. Àṣẹ̀dá ayé, àṣẹ̀dá ọ̀run yóò gbé wọn jáde sí gbangba. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá, àrà ó máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àrà mo sọ̀rọ̀ kan jẹ́, mo ní ìgbẹ̀yìn ẹ̀yìn aṣebi ilẹ̀ Yorùbá máa kóró ibi jogbo ni. Bàbá kan pé mo ní, "Where are you cursing them?" Mo ní, ṣe ẹ wà lára wọn, sir? Are you among of those people who have punished the Yorùbás? Tẹ́ bá ti wà lára wọn, sir, mi ọ̀rọ̀ tí mo sọ mi ò kó jẹ́. Bó jẹ́ ọba ìlú ló wà lára àwọn tó ń fìyà, tó ń pọ́n ìran Yorùbá lójú, tó fìyà jẹ Yorùbá, tí ò jẹ́ kí eku ké bí eku, kí ọmọnìyàn fọ̀n bí ọmọ ènìyàn, ìgbẹ̀yìn yín ó máa kóró bí jogbo ni. Ẹni kan jáde síta. This is not accuse mi ò accuse. Kan jáde síta, kan wá defend it if they don't know anything about Buhari versus Sunday Igboho. Tí Buhari bá gbowó wá padà wá ní no, n tọ́mọdé yìí ṣe ohun tó rí nǹkan tá ara táwọn ọmọ tí àwọn Fúlàní ẹ̀ ń tán dá lára ní Ìbàràpá ni. Kán dárúkọ èèyàn mẹ́ta tó ti pa, tó àwọn ọmọ ológo mẹ́ta tó ti pa nílẹ̀ Yorùbá, ọkọ̀ lóyún, brother wa yìí, Dr. Aborode Àtàlájà, ká má tẹ̀ wá ka gbogbo àwọn bẹ́ẹ̀ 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 tẹ́tí tẹ́tí padà nù. Kó dárúkọ mẹ́ta yẹ pé ah ah, no, it's better you call your people to order. Ṣe làwọn wèrè tẹ́wọ́ gbowó, tẹ́wọ́ gbowó, ikú ló bọ́lá jẹ́. Bóyá torí pé Aláàfin Ọ̀yọ́ òṣìṣẹ́ yẹn náà fi pa, bóyá torí pé Aláàfin Ọ̀yọ́ òṣìṣẹ́ yẹn. Àwọn ọba yìí ní problem wa. Òun lè fi rí wọn àti jáde síta. Kọ́ bá máa sọ wípé a lè jáde síta, wá máa support òmìnira. Ìyẹn ni pé wọ́n lè jáde síta bí ìyà bá jẹ Yorùbá, kán máa fi ìyà jẹ Yorùbá. And every blessed day, the Fulani are plan to overcome the Yorùbás. Àwọn ọba wa dẹ̀ ń múra, àwọn ọba wa dẹ̀ ń múra lójoojúmọ́ to finish the Yorùbá race, to do what? To finish the Yorùbás. Ẹni kẹ́ jáde síta, kẹ́ jáde síta, kẹ́ jáde síta. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti ń lanú lẹ́yìn sí pé ọ̀rọ̀ òṣèlú ń bọ̀, àwọn arówó gbà nǹkan nǹkan ṣe nǹkan jọba lé lórí nìyẹn. Wọn ò jọba lé àlàáfíà ìlú, wọn ò jọba lé ìgbáyégbádùn ìlú, wọn ò jọba lé ìfọ̀kànbalẹ̀ ilẹ̀ Yorùbá, tí Yorùbá máa ràn bí òrùn. Ògo tó ti sọnù lọ́wọ́ Yorùbá tí adániwáyé máa dá padà, ṣùgbọ́n àwọn náà ti ògo wa, wọ́n ti fáwọn Fúlàní. They are the cause, they are the origin, they are the foundation, they are the ruby of the problem that Yorùbá have. Ọba lónìí ìlú. Mo sọ nínú ọ̀rọ̀ mi kan, ọba tó wà lẹ́kìtì tí ò bá nílé ní 250 ájù bẹ́ẹ̀ lọ, kí tọ̀sùn kó join, kí tòǹdó kó join, àwọn Yorùbá tó wà ní Kwara ẹ̀ ní Kogi, kí àwọn ti Kwara kó join, kí tògùn, Ọ̀yọ́, Oǹdó, Ọ̀yọ́, Èkó, kí gbogbo kóra wọn sí Liberty Stadium pé enough is enough. Kò sí bí ajá Fúlàní ṣe ya dìgbòlugi tó, ajá dìgbòlugi, kò sí bó ṣe ya dìgbòlugi tó, tó bá ń ṣe hàn náà ẹ̀ ń bọ̀. Ẹni bá rí ajá dìgbòlugi, ojú ẹ̀ á máa ràn bí òòrùn ni. Tó ń ṣe hàn náà ẹ̀ ń bọ̀. Tó bá rí èèyàn bíi mẹ́ta tó mú pópó dání lẹ́mìí kọ́ ẹ̀, èèyàn mẹ́ta tó mú pópó dání, tí wọ́n mú pópó yẹn dání, tó ti gẹ́sẹ̀ dìde, bó bá sáré bọ̀, á mú break, á wojú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn pé hee, àwọn eléyìí fẹ́ pa mí ni o. Ajá dìgbòlugi ni mo sọ n táwa ti ṣe express yẹn ni. Ajá tó ya dìgbòlugi tó ń bọ̀, tá gbégi dání, nígbà tó rí àwa bíi mẹ́ta yẹn tá dúró, ó sá padà. Tí àwọn ọba yẹn bá kóra wọn jọ pọ̀, kò sí bí Fúlàní ṣe ya dìgbòlugi tó, tó bá rí pé all the ọba in Yorùbá in one place say no to the agenda of Fúlàní, wọn á reverse. But immediately làwọn ọba yẹn ti ṣe come, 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 come. Nígbà táyé dẹ́ ti come, come, wọn gbowó lẹ̀ fún wọn náà gbà wọn. Àwọn ọba wèrè yẹn ò ṣẹ́ ń gbowó orí Yorùbá, wọn ṣẹ́ ń gbà. Ẹ ti gbàgbé díyà ni. Wọ́n lọ wo fídíò díyà, wọ́n gbowó díyà. It is better, this is high time to deal with them. Àwọn ló ń la ọ̀nà fún àwọn tó ń fìyà jẹ Yorùbá. They are the cause of the problem that we have in Yorùbá land. They are the cause. Àwọn ló ń fún Fúlàní lóyún lọ́nà. Orú Gani Adams ṣe ló yẹ kó dé palace kankan, àwọn ọba yẹn máa lé dànù pé yọ bàbá wa fi ẹ́ joyè Aláàfin Ọ̀yọ́, ọba tí gbàdá lọ́ba lé ọba ni. Bàbá wa fi ẹ́ joyè Àwòdì, ó gbẹ́dìyẹ, get out. Bàbá yẹn fi ẹ́ joyè Àwòdì, ó gbẹ́dìyẹ, get out. Kán máa lé padà. Bóyá àwọn gan ló sọ fún Fúlàní, ló sọ fún Gani pé lọ record Sunday Ìgbòho. Ìyẹn náà dẹ́rìí pé ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò kájọ ṣe kí ìran Yorùbá nísinmi. Ẹni ẹlẹ́ni bá sọ pé jáde báyìí, jáde báyìí, jáde báyìí, gbogbo ẹ̀ ní Buhari ní Gani lọ gbé fún àwọn DSS. Lára àwọn ọmọ tó mú ní DSS ní jùgbọ́ ẹ̀ lọ́run tó sọ pé rárá, Ìgbòho ṣe báyìí. Ìkan nínú ọmọ yẹn, ìjẹ́sẹ̀ ìjẹta ló ó ní nígbà tó gbé fídíò yẹn síta tó ń pilẹ̀ fún wọn, olóhùn dẹ́ bẹ̀rẹ̀ sí í yàgbẹ́ sára pé yes, ikú dé. Kí Gani jáde síta kó wá deny ẹ̀ àtàwọn ọba ilẹ̀ Yorùbá tí wọn ò bá gbowó lọ́wọ́ olóyè Sunday Ìgbòho. Èrè dídá fi ń sọ fún ọmọ Yorùbá nìyẹn pé à ń forí ọkà ọmú. Ẹni bá dẹ̀ ń forí ọkà ọmú, imú yẹn máa bó, imú yẹn máa ṣẹ̀jẹ̀. It is better for us Ká wí taṣaná fún aṣaná, ká wí taṣaná fún aṣaná, ká jẹ́ káwọn ọmọ Yorùbá mọ ọmọ àlè láàrin wa, ká mọ ọ̀tá, ọ̀tá tí ṣílẹ̀kùn fún ọ̀tá òde, ọ̀tá alé tí ṣílẹ̀kùn fún ọ̀tá òde. Ká jẹ́ káwọn ọmọ Yorùbá ó mọ̀ wọ́n pé eléyìí ọ̀tá wa ni o. Bó bá jẹ́ pé a máa kan ní spinal cord ni, bó bá jẹ́ pé ẹsẹ̀ méjèèjì la máa kán ní, ká tètè múra sí. They are the enemy. All the governor, they are enemies, but they have baba ìsàlẹ̀. Owó làwọn yẹn ń wá ní títí wọn. Owó òun lè fi rí Ayédáadé, gómìnà Ondo. Bó kúre, ò lè súnre. Bó kúre, ò lè súnre, ó tẹ̀lé kúre. Àwọn tó ń pa lóńdó yẹn, ẹ wá yá, ẹ wá lọ gbé, ẹ wá lọ ní pé ẹ bá ìdílé wọn kẹ́dùn. When do you have opportunity pé kíkiri yẹ kó bá lè ṣẹlẹ̀ lóńdó? Àwọn kan sọ pé 20 náà pa, àwọn kan sọ fún 40, àwọn kan lójú 40 lọ. Wọn làwọn yẹ pa wọn tán. Àwọn Boko Haram yẹ wọn pa wọn tán nínú oko. Àwọn àgbẹ̀ wa náà lọ pa o. Wọn sá lọ, wọn dẹ̀ yìí wà nínú gbọ́mẹ̀. Ẹ ṣe wá lọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn yín sínú gbóná? When the Àmọ̀tẹ́kùn arrest 114, tẹ̀ ní kan padà, kan máa lọ lé wọn, torí pé ẹ̀ ń wá ojú rere Fúlàní. Àmọ̀tẹ́kùn arrest 114, tẹ́ ẹ̀ dẹ̀ confirm pé ẹ bá kùmọ̀ lọ́wọ́ wọn, ẹ bá ìbọn lọ́wọ́ wọn, ẹ bá pistol lọ́wọ́ wọn, ẹni kan padà síbi tó ti ń bọ̀. Ẹ mọ̀ pé àgékù ejò tí ṣòro bí agbọ́n ni. When the baba Brigadier Colonel Kúnlé Fátógun sọ pé these people are invade all the Yorùbá land with arm, tèmi náà tún jáde síta pé bàbá kan pé èmi ò pé ó ní àwọn wọ̀nyí ti ní underground, underground. Ẹ gbọ́, ẹ̀yin tí ilé yín, ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá ni mò ń bá wí, tí ilé yín bá ti wà ní ẹ̀gbẹ́ àpáta, ẹ wà vigilant. Wọ́n ní wọ́n sọ abẹ́ àpáta o. Ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ̀yin Èkìtì ń bí báyìí, àpáta ń bẹ lọ́dọ̀ wa tó pọ̀ rẹpẹtẹ o. Ẹ já wà vigilant, ẹ já wà vigilant. Ara tí mo fi ń pariwo nìyẹn, ara tí mo fi ń sọ̀rọ̀ nìyẹn. Ilẹ̀ Yorùbá ti tutù mọ́ àwọn ará bíbá yìí jù. Ẹ jẹ́ kí ilẹ̀ wa ó máa gbóná mọ́ wọn. Ẹ jẹ́ ká bọ́ṣọ ọmọlúàbí lẹ̀. Ṣẹ́rí aṣọ ọmọlúàbí tá à ń wọ̀ yẹ, wọ́n á fi pa wá tán ni. That is their aim and target, to finish the Yorùbás. Aṣọ ọmọlúwàbí tá à ń wọ̀ yẹ, tá à ń wọ̀ kiri yẹ, wọ́n á fi finish wa tán ni. And if you don't want them to finish us, ẹ jẹ́ kí ilẹ̀ wa ó gbóná. Ẹ bọ́ ọmọlúwàbí, ẹ bá aṣọ ọmọlúwàbí lẹ̀, kó má lọ jẹ́ pé ibi tẹ́ ti ń jó Sunny Adé, tẹ́ ti ń jó Òṣùpá, tẹ́ ń jó Pàṣọ ní party náà ti máa ka yín mọ́ta pàápàá àpá. Wọ́n ti ń pa ìran Yorùbá nínú ṣọ́ọ̀ṣì, wọ́n ti ń pa ìran Yorùbá nínú mọ́ṣáláṣí. Àní ẹ jẹ́ kí ilẹ̀ wa gbóná, kájagun àjàyè náà, ká tó máa ṣe fàájì tọ́lọ́run bá mi dá mọ́ wa. Ènìyàn ń ṣe fàájì nínú ogun, ènìyàn ń ṣe fàájì nínú ìyà, nínú ìṣẹ́, nínú ìpọ́njú, because we don't have leaders. Our obas, because of money, they are turned their back to us. They became the enemy of the Yoruba. All those people who call political leaders, they are enemies. Àtàwọn Afẹ́nifẹ́re ká gbogbo lọ́wọ́ federal government kan ṣí àẹni. Ẹ̀rí ète, ẹ̀rí ète tí El-Rufai ń tànà làwọn bá sọ fún yín pé kì í ṣe aráàlú náà ṣiṣẹ́ fún. Immediately the government of the day did not favour them again, wọ́n mọ̀ bó ṣe máa shift. Ẹ̀rí Fáyẹmí tèkìtì náà, ẹ̀rí bọ̀dá wa Túndé Bákàrè, Pásítọ̀ Túndé Bákàrè, òun gan mọ̀ pọ́lọ́run ti fi ń lẹ̀ tipẹ́tipẹ́. Orí ọ̀fẹ́ tó yìí fi kó ìjọjọ ni pé gbóyìnbó, ẹnu ẹ̀ dùn nínú òyìnbó. You see, you see, you ha you ho. Ẹ̀mí Ọlọ́run ti fi àwọn yẹn lẹ̀. They are enemy, they are killer. It is better for us tí gómìnà kan bá sọ wípé gómìnà aráàlú Fáyọ̀ṣe fi tàn wá lẹ́kìtì ń bíbà yìí, gómìnà mẹ̀kúnnù, gómìnà mẹ̀kúnnù, ó kó bẹ́ńbẹ́ ńlẹ̀ bẹ owó, ó kó lọ from Adó to Yàfà nílùú Fáyọ̀ṣe. Death trap ni, kò ní ṣe. Ó dẹ̀ pé ní gómìnà mẹ̀kúnnù, gómìnà mẹ̀kúnnù. They are not for us, they are for Fulani. We must, we the Yorùbá, jẹ́ kí ilẹ̀ wa gbóná mọ́ àwọn ọ̀tá tó dúró ti ayé wa, pé ayé wa ò ní lójú. Nígbà tá a dé Kútọ́nù, àtẹnu Sẹ̀mẹ̀ border, tá a ti kọjá Nàìjíríà sọ̀hún, atẹ́kùn tó ń fẹ́ sí mi bẹ́ẹ̀, mo ní Olódùmarè, títí tí ẹ máa fi dé Kútọ́nù, ẹ lè gbọ́ gbàgà gbogbo gbogbo iná wọn lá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  ní lálálálálálá, títí wọn yóòróyó. Benin Republic tí Èkìtì nìkan lè tó lè bọ́, ṣé ìran Yorùbá wálé ayé wá jìyà ni? No. Èrè ìdí tá a fi gbẹ́dọ̀ gbára wa nìyẹn ni mo fi sọ wípé ẹ jẹ́ á gbé aṣọ ọmọlúàbí wọ̀. Bó bá bọ́jọba àlú ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ ṣábalẹ̀. Bó kú, ẹ wọ sọnù sígbó, torí pé àwọn náà ò fẹ́, inú wọn ò dùn sí ìwà láàyè wa. Ẹ gbọ́n bí inú àwọn ọba yóò dùn. Not all of them. A sì máa, we don't want to put all ọba that believe in the freedom of the Yoruba, we don't want to put them in trouble, torí nígbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ṣe ti tiẹ̀ síta kán mọ̀ pé no, òun ò lè betray ìran òun, wọ́n bá wa rán bàbá yẹn lọ́rùn àpàpàǹdodo. Àwọn kan wà tó dúró, but wọ́n múra. Bó bá jọba àlú ló ta fẹlẹ́fẹlẹ́, ẹ ṣàbalẹ̀. Kò wọ́n dún àwọn náà wà, wọ́n wà láàfíà wà, wọ́n wá kí ìran Yorùbá gbáyé. Lólórí ẹbí kọ́, Ọlọ́run ló yọ ní gidi, ọ̀tá ò fẹ́ agbáyé.
Ọlọ́run ló yọ ní gidi, ọ̀tá ò fẹ́ àgbáyé. Òṣìkà ò fẹ́ àjẹgbádùn. Àwọn ọba ilẹ̀ Yorùbá ò fẹ́ àjẹgbádùn. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò fẹ́ àjẹgbádùn náà fi ń gbowó lọ́wọ́ Fúlàní. Ọlọ́run ló yọ ní gidi, ọ̀tá ò fẹ́ àgbáyé. Wọn ò fẹ́ àgbádùn náà fi ń gbowó ẹ̀mí wa lọ́wọ́ Fúlàní. Òun lè fi rí wọn tí wọn ò fi lè sọ̀rọ̀. Fúlàní pa 20 bíbá yìí, wọn á kíkọ ayẹ̀ tí wọ́n á dológun, wọn á dodi. Fúlàní pa 30 bẹ́ẹ̀, wọn ò ní sọ̀rọ̀. Fúlàní pa 50 bẹ́ẹ̀, wọn ò lè sọ̀rọ̀ nítorí pé wọ́n ti gbowó. Mo tún padà sórí ẹni kí jáde síta kí wọ́n á deny ẹ̀ páwọn ò gbowó lọ́wọ́ Buhari. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ kò lọ sọ, kò lọ ṣe kẹ́ ẹ pẹ́ńbẹ́ fún Buhari? Ṣé ọmọ Tinubu kọ́lá tó rí lọ́dọ̀ Gumi? Àbí ẹ̀ màrà tí Gumi dání? Gumi that, and I can't blame Gumi. Àwọn àgbààgbà wa ni mo lè blame. Gumi ń rábà wọn, àwọn Fúlàní yẹn ń lo Gumi láti ràgàbo àwọn ọmọ títí wọn ni. Àwa la rán wọn níṣẹ́ náà, wọn ò gbẹ́dọ̀ bọ́ wá. Wọn wá ń lo Gumi láti ràgàbò wọn. Gumi ló ń bá wọn gbowó táwọn á fi ra ìbọn. Wọn wá rí i pé tá bá bọ́jẹ̀tì owó tá máa fi ra ìbọn fún àwọn Boko Haram, ìlú máa laná. Ẹ lọ máa gbà lọ́wọ́ wọn. Tẹ́ bá ti gbà, ẹ lọ máa bá wọn fi ra ìbọn. Èyí tó yẹ káwọn àgbààgbà títí wa náà kára gàbó Sunday Igboho àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn pé no, wọ́n wá sí wọn lẹ̀ pé ẹ ṣáà mówó wá. Bọ́n ṣe gbowó, àwọn ló sọ pé bíbà ilẹ̀ máa gbà, bíbà ilẹ̀ máa gbà. Orí ló kọ́ ọmọ Adéyẹmọ yọ lọ́wọ́ wọn. Tí wọn ò bá gbowó lọ́wọ́ Buhari, kájáde síta ká wá sọ. Orí ló kọ́ ọmọ Adéyẹmọ yọ lọ́wọ́ wọn. Ṣèbí nínú wọn náà ló sọ sí Kútọ́nù pé ẹ máa gbé bọ̀ ní Nàìjíríà. Orí ló kọ́ ọmọ Adéyẹmọ yọ lọ́wọ́ wọn. Orí ló kó ọmọ Adéyẹmọ yọ lọ́wọ́ wọn. Tí yóò bá jẹ́ pé orí kó ọmọ Adéyẹmọ yọ, ní tá à ń wí kọ́ làbá máa wí. Àwọn ìkà, àwọn ẹni bí, àwọn ẹni àdánù, èyí tó lóun Ààrẹ Ọ̀nà Kakanfò tó di ààrẹ ọ̀nà àgbà yahoo yahoo the boy tá a fi jó ìyàwó di tí ò lè gbẹ́dìyẹ, turn OPC to almajiri. It is better for us, we the Yorùbá, láti máa sọjú abẹ níkò pé the thousand of ọba in Yorùbá land, ọ̀tá wa ni wọ́n, wọn ò fẹ́ kí ìran Yorùbá gbáwúyé. Wọ́n ti collabo pẹ̀lú àwọn Fúlàní lẹ́fìrí wọn tí wọn ò lè sọ̀rọ̀ ni wọ́n fi bẹ gbogbo ọmọ Yorùbá. We can do it o, and we must do it. Let us prepare for our rally. Ẹ já jáde síta. Ilẹ̀ yìí, ilẹ̀ wa ni, àwa la ní ilẹ̀ yìí, àwa la ní ilẹ̀ bàbá wa ni. We are not a slave on this land. It belong to us. Tó bá jẹ́ ọkọ̀ tó lè sọwọ́ sọ́jà pé this land belong to us, you won't allow the Fulani to take over it. You won't allow the kábíyèsí kan láti ta ilẹ̀ wa fáwọn Fúlàní. Ṣebí àwọn Fúlàní èrí kẹta tí mo fẹ́ mú jáde, ọmọ Fúlàní kan sọ wípé kò sí ilẹ̀ tí wọ́n wọ̀ tí àwọn ọba wa ò gbowó lọ́wọ́ wọn, pé ká lọ bí àwọn ọba wa léèrè. Go and ask your traditional rulers. We must not allow the agenda of Fulani to come to pass with the Yorùbá. Mò ń pariwo, ẹ jẹ́ kí ilẹ̀ wa ó gbóná mọ́ àwọn ará bíbá yìí. Ẹ jẹ́ kí ilẹ̀ wa ó gbóná mọ́ àwọn ará bíbá yìí. Bí ilẹ̀ Ìgbò ṣe ń gbóná mọ́ wọn tán, sá wọn sá padà sí náà tí ilẹ̀ Yorùbá náà sá padà sí. Bí ilẹ̀ Ìgbò ṣe ń gbóná mọ́ wọn, wọn sá padà sí north, ilẹ̀ Yorùbá náà sá padà sí. Àwọn 140 tí dìdìrìn ayédáadé Ayédatiwa àbí tó lé kúrò lóńdó State, wọn kúrò lóńdó State o, wọ́n ìwà inú gbòòrò sáfù wa, but kò kàn án torí pé wọ́n mọ̀ pé opportunity to make money kò dẹ̀ ní fẹ́ dé àwọn godfather tó gbé bẹ́ẹ̀, kò ní fẹ́ ta wọ́n lẹ́nu. It is better for us to wake up, we the Yorùbás, to do what? To wake up. Ẹ má jẹ́ àláwọ̀ àwọn ọba yìí láti bá yé wa jẹjẹ. Alábàjọ nígbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀, tọ́rọ̀ ń ṣẹlẹ̀, tọ́rọ̀ ń ṣẹlẹ̀ náà, mo wá ń jókòó, mo wá rántí ọ̀rọ̀ tí bàbá mi Gani Fáwẹ́hìnmí sọ, the great lawyer, pé bàbá yẹn ní kó tó jáde láyé, òun ò ní dọ̀bálẹ̀ fọba kankan mọ́. Ní ìgbà yẹn lọ́n wí, àwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn alórí ọ̀fẹ́ láti wà nù ṣímbà pé sà, ọba màá lọ́ba ìlú ó ní that is my decision. Mistake táwa ṣe ni ó yẹ ká béèrè lọ́wọ́ pé sà, kí ló dé tẹ́ fi take decision? Ìgbà táwa náà wá dàgbà tán sí, táwa ń rí pé èrè ìdí tí bàbá yìí sọ pé he will never portray for any kábíyèsí in Yorùbá land. Àwọn ọba wa lọ ń wo fíìmù díyà l'Àbújá torí owó. Wọn ní ọba kan gbà yẹn lọ, mi ò fẹ́ dákú, mi ò fẹ́ dárúkọ ẹ̀ ní Abẹ́òkúta yìí, mi ò fẹ́ dárúkọ ẹ̀ òtá Abẹ́òkúta ló ti wá, abẹ́ òun olórí ọba l'Abẹ́òkúta bọ̀ tí mi ò ní dárúkọ, ó ti kú náà báyìí. Wọ́n nígbà tó ṣí wardrobe bí tó wó wà, wọ́n ní bàbá yẹn faint níbi tó ti lọ ń wo fíìmù díyà. Fúlàní ń fi ọmọ wa ṣẹlẹ́yà. Àwa rò pé bẹ̀bẹ̀ là ń ṣe, wọ́n dẹ̀ gbà owó wálé, wọ́n dẹ̀ dákẹ́ bẹ̀. Owó yẹn náà tó gbà lórí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ìṣà. Orí ló kọ́ ọmọ Adéyẹmọ yọ. Mo bẹ̀ àwa Yorùbá, we can do it. Ẹ jẹ́ kí ilẹ̀ wa ó gbóná mọ́ àwọn ọ̀tá yìí. Ẹ jẹ́ kí ilẹ̀ wa ó gbóná mọ́ àwọn Fúlàní. Tí àwọn ọba yẹn bá tẹ̀ ń ṣí ọ̀nà fún wọn, Táwọn yẹn bá rí pé wọ́n ṣe ń wọlé inú ikú, inú àrùn, inú ọ̀nà ń wọlé sí, wọn á padà. So we will be able to take over our land. Moreover, gbogbo ogun tó ń jà wáyé, ogun ọba ni o, ogun Gani Adams ni o, torí ogun Gani Adams jà wá, ó wà lára nǹkan tí ò ti jẹ́ ká wà nínú òmìnira wa. Àbá ti wà nínú òmìnira wa, Gani Adams náà wá lọ́nà náà lọ lórí Sunday Igboho àti Fẹ́mi Fani Káyọ̀dé, gbogbo wọn pátápátá, ìkorò náà máa jẹ gbẹ̀yìn ayé wọn. Ìkorò, ìkorò náà máa jẹ gbẹ̀yìn ayé wọn, torí ẹni bá jà sálà, ẹnu ẹ̀ máa ń korò gbẹ̀yìn ni. Ìkorò náà máa jẹ gbẹ̀yìn ayé wọn, ìkorò ni. We must reject the agenda kí ilẹ̀ wa kó máa gbóná mọ́ àwọn ọ̀tá. The solution is to stand up and say we need our nation. Kì í ṣe pé a ní díẹ̀ wọ́n gbà lọ́wọ́ wa, fẹ́ gbà nǹkan wa padà ni. Ṣé mo pé ọ̀tọ̀ ní kíní, ọ̀tọ̀ ní pé mo yá ẹni kíní máa mú lọ. Tó bá lọ nílé ẹ̀ padà, ó lè lóhùn fẹ́ mọ́, but this thing belong to us. Mo fẹ́ gba nǹkan mi padà. You have right to gbà padà. Orílẹ̀-èdè tó gbà lọ́wọ́ àwa Yorùbá la fẹ́ gbà padà. That I want every one of us to think about it, pé ìyà tá a jẹ yìí, ó tó gẹ́ alùbàtà ìdání sáà, most especially àwa tá a wà nílé. Ẹ kàn jáde lọ, kẹ tẹ́ bá ti ń jáde lọ, ẹ má dání kan ni o. Ẹ má káàkiri àwọn àdúgbò yín, from bus stop to bus stop. Kò síbi tẹ́ ẹ ti ní bá wọn. Fúlàní, wọ́n ti surround wa. Àwọn tẹ́ rò pé ẹ̀ ń bá rẹ́rìn nínú agboolé yẹn, tẹ́ rò pé ẹjọ́ rẹ́rìn, "Àbókí, give me suya díẹ̀. Àbókí meti, give me tea" ń bẹ̀. Ee, wọ́n rán wọn wá ni, wọ́n rán wọn wá. The only solution is to stand up and fight for our freedom. Mo máa ń sọ dáadáa pé we have one proposal, one agenda that every Yoruba must support: you total freedom for the Yoruba. That is our motion, the motion that we, the Baba Akintoye proposal to all the Yoruba, the Sunday Igboho, including the Koiki Media, total freedom for the Yoruba, that every Yoruba must support it. Ṣe ni lẹ́yìn òmìnira, òmìnira náà ló tún kù. Lẹ́yìn òmìnira, òmìnira wa náà ló tún kù. If we fail, ara lè wá nìyẹn o. Tí a bá ti lè fail lélẹ̀, that is the end of the Fúlàní máa tẹ ojú wa mọ́lẹ̀. Fúlàní lóko kòkó bàbá mi sẹ́ ní 2 weeks ago, mi ò lè gbàgbé. Ẹ̀rí short video tí mo ṣe mẹ́, they are everywhere. Àwọn bàbá wọn náà wá. So we must embrace our freedom, not ordinary freedom, total freedom tó máa fi àlà sí àárín àwa àti àwọn that we will a lè jọ máa pera wa lọ́mọ orílẹ̀-èdè kan mọ́. Ṣé ẹ rí ara tán gbé lọ́dọ̀ wa yìí? Wọ́n fẹ́ gbé ní Togo, they fail. Wọ́n fẹ́ gbé ní Ghana, they fail. Wọ́n fẹ́ gbé ní Kútọ́nù ní Togo, Benin Republic, they fail. Kí ló mú wọn fail? Ni pé nítorí pé orúkọ kan ò pa wọ́n papọ̀. Immediately, easy for those people to conquer them. Pé níbo lẹ ti wá? Ìyá mi kan pè mí ní last Friday. Ó ní ohun tó ń ṣe lọ́dọ̀ wa yìí, wọ́n fẹ́ máa ṣe lọ́wọ́. Ó ní àwọn Ghana ń pa wọ́n nípakúpa ni. Kí ló fi rọrùn fún wọn? Nítorí pé they did not bear any one name. Including the Togo, including the Benin Republic. Kí ló mú kí ìran Yorùbá ó lé ní pé we are bearing the same Nigeria. That is why I say if you are a real Yoruba man, you must suppose to reject Nigeria now that you are not in Nigeria. We need our freedom o, and we must fight for it. We need our freedom. That is authentic. That is the only way out láti lè ní ìsinmi. That is the only way out láti lè bọ́ kó nínú ìgbèkùn táwọn Fúlàní tán láàlẹ́ yìí. We the youth, àti ní àwọn tó tún youth jù wá lọ lẹ́yìn, we are called President Bola Ahmed Tinubu, Aṣíwájú Bola Ahmed Tinubu, kó tó pẹ́ jù, pín orílẹ̀-èdè yìí, divide this country, because we the Yorubas, we do not have interest in this called Nigeria again. Nigeria is a Fulani agenda and we must reject it. Tí Tinubu bá lóun ò fẹ́ pín, we the Yorùbá, we can pín fún ara wa. Ká dìde, ká dìde, ká reject láti máa gbàlejò ọ̀ràn. Tí àwọn ọba wa bá sọ wípé àlejò ọ̀ràn welcome, ká sọ pé they are not welcome. Ọba tó bá ta fèlèfèlè, mo ní ká ẹ ṣabalẹ̀. Bó bá dẹ̀ kú, ẹ wọ́ sọnù sígbó, ó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. This time around, Yorùbá must have their own freedom. We must fight for our freedom. Ẹ má gbàgbé, òmìnira yìí wá ní ìrọ̀rùn. Àwa tá a jẹ́ last born nínú ẹbí, àtẹni tó bá dẹ̀ kọ́ṣẹ́ ọwọ́, a mọ nǹkan tá ń pè ní òmìnira. It is not easy to regain freedom. You must work, fight for it. Let us fight for our freedom, please. We must fight for our freedom. Thank you. God bless you. Adélẹ̀ lè rí àwa la máa jagun àjàyè. Gbogbo ọ̀tá wa nílẹ̀ Yorùbá máa mú. Ọba ní, ìjòyè ní, olóṣèlú ní, àwọn àgbà olóṣèlú ní, àwọn àgbà kan ní, àwọn àgbà agarawa ní, tó sọ pé ìran Yorùbá ò ní rí orílẹ̀-èdè wọn gbà, wọ́n á jẹ̀kúrú kẹ́yìn ayé wọn ní láṣẹ Olódùmarè. Support my YouTube channel, Baba Ekiti TV, and subscribe to it. God bless you. Mo kí yín pé káàárọ̀ káàkiri gbogbo àgbáyé. Ẹ̀yin tẹ́ wà lójú oorun, oorun àsùnyè o. Igi ire lẹ máa fi tì ẹ̀yìn kù. Ẹ̀yin tẹ́ sùn láyọ̀ náà lẹ máa jí láyọ̀ ẹ̀ ní tójú oorun dójú ikú. Àjọ máa rí ògo lẹ̀ Yorùbá yẹn ni láṣẹ Olódùmarè. Bàbá mi Kóìkì, good morning and you are blessed.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ètò wa, ṣẹ́ ti bá wa share ẹ̀, ṣẹ́ ti tẹ top up. Ẹ máa wò pé kí ni Lady K display lẹ́ẹ̀kan. Àgbo ni, àwọn àgbo diabetes, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo manpower, àgúnmu flat tummy, àgúnmu kókó le dáadáa kéèyàn dóbò gidi, àgúnmu fún ẹni tí okó ẹ̀ bá kéré jọjọ́ orí ẹ̀ lọ. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ lè kéré wá wà, tẹ́ lè wẹ́dò dáadáa, kẹ́ wẹ́dò, kẹ́ má ta pùdúpùpùpùdúpùpùdúpùdú, ẹ pè mí. Yé gèlè tú, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbs. Àwọn ló lè ṣe o. Ó confirm dákú, ó mú yes. Any country tẹ́ bá wà, iléeṣẹ́ TL máa bá yín send the product yẹn síbẹ̀. Their product is very active, ó ń ṣiṣẹ́ gidi. Wọ́n ní àwọn àgbo jẹ̀dí olómi, wọ́n ní títí alágúnmu tó jẹ́ pé ògì lẹ́ máa fi fọ́mú. Ẹ wò ó, kò ń tó lọ́wọ́ mi kó tó bá mi send. Ẹ wò ó, èyí tí mo ní tẹ́lẹ̀ lélẹ̀, èyí tí mo ní tẹ́lẹ̀ òun ní. Wọ́n ti bá mi send ní wọ̀ wá, wọ́n ti change pack wọn sí, pack wọn lélẹ̀ tó ń lò sí ni, wọ́n ti change ẹ̀. So their product is very good. Àgúnmu manpower náà fún gbogbo ẹ̀yin tí ẹ bá lè ṣe dáadáa, òun nìyí. Gbogbo ẹ̀yin tó yẹ pé sáré wọlé sáré jáde lẹ máa ń ṣe, òun nìyí. This is it here. Gbogbo ẹ̀yin sáré wọlé sáré jáde, tẹ́ lè ṣe lẹ́ẹ̀mejì, tẹ́ lè ṣe lẹ́ẹ̀mẹ́ta, gbogbo yẹn máa dópin. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lose weight, wọ́n ní àgúnmu weight lose náà, wọ́n ní bí. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé tummy, big tummy ní tọ̀dọ̀ títí yín, òun ní lose weight, òun lélẹ̀. Ah, ó ti ń dànù, kí ni yẹn ò seal dáadáa. Sí flat tummy, òun lélẹ̀, flat tummy, ṣe ti rí òun lọ́kọ sí yẹn. High blood pressure, òun ní, àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn agúnmu yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Their product is very good. Tí ò bá da, I will not continue to do the advert. Mi ní continue láti máa polówó ẹ̀. It's because their product is very good. Àgúnmu wọn wà pàgọ́ tẹ́ bá gbọ́ ajẹ́bíidán tó confam, òun lèmi náà lò. Wọ́n dẹ̀ tún láwọn àgbo tẹ́lẹ̀ soak sómi tó máa ṣiṣẹ́ gidi. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ti dàgbà, ṣùgbọ́n tẹ́ ẹ̀ dàgbà má lábẹ́, tó jẹ́ pé ojú ló gbó, ìsàlẹ̀ sì mú yes gidi síbẹ̀, tẹ́lẹ̀ sì nídà tí máa oil ẹ̀, tí daddy dẹ́ sọ fún yín wípé àwọn ò lè oil mọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́mọ fọlọ́dùmarè bẹ̀ yín, ẹ pè mí lórí WhatsApp kí n fún yín phone number iléeṣẹ́ T-Health. Ẹ lọ order fún àgúnmu man power, ẹ gbẹlu daddy ní body, ẹ kọ́ abá daddy ṣe warm water kan fi lò ó, àbí Lipton tea, ẹ má fi ṣúgà, ẹ má fi milk sí o, kan fi gbé sàn. Ẹ wò ó, nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí Lady K. Ṣé gbogbo bóòtù yín tó ti ṣe bákanbàkan látijọ́ yìí, wọ́n á bá yín oil ẹ̀, gbogbo ẹ máa dẹ̀ wá ní. Gbogbo oil tó ti ẹ̀ bolt tó ti stiff, tó ti gan látijọ́ yìí, by the time tí wọ́n bẹ̀rẹ̀ sí bá yín tó gbó yín jìgìjìgì, tó tu sí púpúpúpú fún yín, gbogbo bolt yẹn máa dẹ̀ wá ní. Ọlọ́run gbọ́, oṣù ọ̀dàkú. Èmi Lady K mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ trust me, kẹ́dọ̀wọ̀, ẹ rí i pé rere lọ́lọ́run ọba tó dá wa. So gbẹ̀yìn tẹ bá nídìí àwọn product yẹn, àbí nǹkan ọmọkùnrin títí yín ó ti sá wọlé, ó ti kéré jọjọ́ orí lọ, ẹ jọ̀ọ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Product tẹ máa lò, tẹ máa fi àdúrà ránṣẹ́, òun ni product iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ ní regret pẹ̀lú product wọn. Àwọn ọgbà tún máa check on you, báwo ló ṣe ń ṣiṣẹ́ sí, wọ́n á máa pè yín. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ ra aṣọ, aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation.
Aṣọ wà bí ní sẹpẹ́ lóríṣiríṣi. Ojú òní tí wà bí ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tẹ notification bell. African food ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi ti tán, but ó máa tó dé, so ẹ tètè wá book tọ̀dọ̀ títí yín sílẹ̀ kẹ́ lè tètè rí nínú ìtò ń bọ̀ yìí, because èrò ti pọ̀ tó ti book èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ gan kó ba lè kọ̀ yìí. Tó bá dẹ̀ jẹ́ èlùbọ́ ṣu lẹ fẹ́, wà available. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé tẹ́ bá ra African food lọ́dọ̀ mi, nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi, because gbogbo African food mi kò ń ṣe preserve one, kò ní chemical nú. Àwọn tó ń load container, tí container máa lo 3 months lórí omi, àwọn ló máa preserve ẹ̀, ló máa fi chemical sí kó má bàa bàjẹ́. Mi dẹ̀ lè blame àwọn ẹni ẹlẹ́ni kó má lọ jẹ gbèsè, but tọ̀dọ̀ mi, direct ló wọlé wá, kò gborí odò tó máa fi pẹ́. So no chemical, natural food ló ń jẹ mi. Mo ní ọ̀fadà rice, mo lẹ́gùsí, mo ní edé, mo ní stockfish, irú wà, ata gúgú wà, pepper soup included, èlùbọ́, gàrí, ọ̀fadà, sẹ̀mó àti kìtùnú, poundo yam àti epo pupa ó wà. Ẹ jọ, ẹ̀yin tẹ́ sí ní Canada gan, tẹ́lẹ̀yọ̀ sí Canada, ẹ pè mí kẹ́ bá mi róúnjẹ fún wọn pé, "Ah, Lady K, bá mi pack oúnjẹ báyìí, bá mi send ẹ̀ sí lágbájá." Àdírẹ́sì ni bàbá yín send ẹ̀, wọ́n á dẹ̀ receive ẹ̀ láì ní àní àní kankan nínú. So mo fi ọdún Olódùmarè bẹ́yẹ̀ nínú ìkànṣe ayẹyẹ jẹ patronize mi, bá mi rajà. Ẹ jọ, ẹ ṣàánú mi, ẹ wá bá mi ra ohun tí mò ń tẹ, ẹ wá bá mi ra oúnjẹ. Oúnjẹ ni mò ń tà, kẹwàá bá mi ra ò. Mo tó jẹ, mo ta aṣọ, mo ta jewelries, mo dẹ̀ ta spiritual items. Gbogbo lòwò ní Baby of Yorùbá Nation. Ẹ patronize mi, ojú òní tì yìí o. Ògo yá fọwọ́, ògo yá já gbangba o, ní agbára ọba tó dá ayé àtọ̀run. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire o.